Okay, so now.
Kàkíkì ni ń ṣakápò ẹkùn ni oníkálukú ọmọ ṣọ́dọ̀ ìdọ́tọ̀tọ̀ ni.
Ó sọ nínú ìwé Ẹ̀sáyà, ó ní wípé Olúwa sọ ẹ̀jẹ̀ ara wọn di ọtí wáìnì, kó o sọ ẹran ara wọn di súyà, má jẹ́ gbé eré o.
Martins! Martins!
Nínú gbogbo ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba mi dá sílé ayé yìí, àwọn ọkùnrin kan ya olórí burúkú, wọ́n kàn burú, wọ́n burú jù.
Feelings tí mo ní fọ́mọ yẹn these days, tí mi ò bá fẹ́, wàláhì mo lè kú. Ikú lè rẹ.
Báwo ni?
Fine, sir.
Ah, gbogbo ohun ẹ ṣe soft.
Ẹ káàsán, kálẹ̀ bẹ̀rẹ̀.
Tó bá jogun náà ni Ọlọ́run máa bá wa ṣe.
Very, very stupid person fún nǹkan tó sọ fún mi yẹn, Samson.
O fẹ́ sọ fún mi pé ẹ ti ready for the meeting, right?
But nǹkan tí mo fẹ́ sọ kọ́ gangan nìyẹn.
Okay.
You are a motherfucking traitor, Samson. Ọ̀dàlẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ balẹ̀. Ẹni tó bá lè dalẹ̀ fún ma balẹ̀.
Ẹni tó ń tọ́. Ṣòro wo ló sọ lẹ́nu tí ó jù? Wọ́n gbọ́ngàn lọ̀dà nìyà.
Ọ̀gá mi wọ́n mi ṣe jẹ́ sílẹ̀. You know she's my girlfriend. Tí kì bá ṣe wípé ẹjọ́ lójú kòkòrò ni, ẹja aláìnítẹ̀lọ́rùn. Ṣó yẹ kẹ́ tó máa béèrè má jáde ìyàwó?
Ẹ wo mi mọ̀ pé mo mẹ́lẹ̀jà yán látọjọ́ èdè sísá mi. Ọlọ́mọ kan tó ń gbénú ẹ̀, whatever tó bá dé gbénú ẹ̀, ó máa jẹrà mọ́ níkù ni.
Ẹ tó bá wá jẹrà kọ́.
Àti tí ò jẹ́ bọ́lọ́ṣà lọ́wọ́, ó kò bá ńlá bá bá ẹni tó máa gé.
O ò ní gbádùn pẹ̀lú nǹkan tó sọ yẹn. Kò ní da fóòjè, kò ní da fóòṣà.
Ojú ẹ̀ ló lè máa ṣe. I'm going to marry that girl when I first sílẹ̀.
Mo fẹ́ tẹ́ nìyẹn.
Mo fẹ́ tẹ́.
Mo fẹ́ tẹ́. O ti tẹ́ o. Wà á tẹ́ tẹ́.
Ìyẹn ni wípé tí àdúrà bá gbà tán, apá aládùúrà gan ò ní ká.
You know me. Màtẹ́tẹ̀. Nígbà tó wà school, màtẹ́tẹ̀ nínú ẹ̀ mọ̀ mi.
Báyìí bẹ́ẹ̀ sọ̀rọ̀ jẹ́ kí ni nàtẹ́tẹ̀ kí ni yẹn ní ṣe. Ó ṣe lọ́pọ̀ orí ẹ̀mí sọ̀rọ̀ ṣe lábẹ́rẹ́ mi ò 39 Church Street ni o. Gbọ́dọ̀ máa tí mo bá tó o. Wàá ṣeré ìgan mọ búṣù. Ìyá ẹ̀ ò ní dúró.